Ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀ sórí ìkànnì Lady K. Eléyìí lágbára, ó gbẹnu tán o. Ẹ jọ, bẹ́ẹ̀ bá ṣe ń wò ó, máa fún ní volume ń sìn. Bẹ́ẹ̀ bá ṣe ń wò, ẹ máa bá mi pín wọ̀ gbòòrò ayé. Ẹ jẹ́ kẹ́lòmínà kó jàǹfààní fídíò yìí. Ẹ má jẹ́ kó jà wá nìkan la máa ṣe kíni la máa wò ó. Ẹ jẹ́ ká tún share fún ẹlòmíì. Opinion titi yín, ẹ wá máa kọ sí comment section. Ẹ má wá gbàgbé láti bá mi like, kẹ́ dẹ̀ bá mi share, kẹ́ dẹ̀ bá mi follow page mi. Ojú òní tíyìn mi ní wá yín tì. Ẹ ibi ò ní ṣẹlẹ̀ sí wa o. Ẹ ṣé gan.
Ẹ káalẹ́, ẹ káalẹ́ o. Èmi ìyá kàṣẹ́ẹ̀tì yín náà ni mo tún dé lónìí. Mo ń káàkiri lórí net ni mo bá fídíò kan pàdé. Mo dẹ̀ ti rí fídíò kan lórí YouTube tí mo ní àá, ọ̀tọ̀ ni tí bàbá wa yìí ń sọ. Wọ́n dẹ̀ pera wọn ní dókítọ̀, wọ́n dẹ̀ tún jẹ́ lọ́ọ̀yà. Ó yẹ kán yanjú ọ̀rọ̀ yìí ni, kò yẹ kán tún dákun mọ́, kò dẹ̀ yẹ kó tún jẹ́ pé ọ̀rọ̀ tán máa sọ tá a gbọ́dọ̀ fèsì sí ni. Kí ni mo fẹ́ fàyọ lórí ọ̀rọ̀ yìí ni wípé bàbá wa tẹ́ ẹ sọ̀rọ̀ yìí, màá jẹ́ kán gbọ́ o, kó tó lè di pé mo ń bọ̀rọ̀ lọ. Ó yẹ ẹ bá wa gbọ́rọ̀ yìí.
Nínú tó wá jáde báyà ṣe ìyá dáhùn sí tẹ́lifíyà báwọn. Àwọn ọmọ wa sọ tọ́ọ̀mù tó bá bí ẹ Tìjàníyà yẹn tí wọ́n bá yọ ọwọ́ ilé tó kàn pọ̀ ní Tìjàníyà, kò sì ti ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ ẹ̀gbọ́n kan. Ntọ́ ọmọ ọ̀fẹ́ fi rọ́ tó òdodo sí àsìkò jìnnà. Oníṣẹ́ Adam Abdullahi sí tẹ́lifíyà fún afẹ́ mọ bó tẹ́lifíyà tí wò lánàá sí Adam Abdullahi lórí sí fún ọ káfí kẹ́kọ̀ọ́ káfí fi máa ṣe òsì. Ó yẹ kí èèyàn máa lo làákàyè. Èèyàn kọ́ mọ́sálásí, èèyàn ní mọ́sálásí, ó ní ilé kéwú, ń ṣe wá sí Islam ẹ̀wá pẹ̀lú òògùn ó ti ẹ̀rí dèdè kan ọlọ́wọ́sọ ògùn fún ẹni ẹlẹ́ni. Ọwọ́ sọ rẹ̀ fún yọba gbọ́ ọmọ lọ impersonation àbí kí ni ọba ní cyber bullying ní ẹ̀ cyber crime. Gbogbo ní àti ọba ṣe àbísí ló bí láìsí mùsùlùmí náà bá wọ́n ìgbà èmi ọ̀fẹ́ ni tó kàn wúwo àwọn èèyàn bí àìmọ̀kẹ́sí ń dà nílà àmúgbà èèyàn pariwo sí kádàmù káàkiri. Ẹni tí tó gbé ẹrù ṣe kádàmù lórí gan-an yàtọ̀ fáwọn ní dàkú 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 dàkú. Àwọn ṣe ìṣèlú máa ní oníkìní báyìí mùsùlùmí bí láì tẹ́ ń pè lórí tẹ́ ń pè lórí tẹ́ ń pè lórí kìíní kan yìí tẹ́ ń pariwo àdúrà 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 wájú nǹkan tẹ́ ń bàbára yín lọ́kọ̀dé sí. Wọ́n máa ń kẹ́ gbàgbé tí wọ́n lè fi àdúrà sí ti dáadáa lóṣù máa ń dẹ́kun sí lọ́nà kejì.
So ṣẹ́yìn náà gbọ́ báyìí nísìn ní tí bàbá wa yìí sọ. Ọlọ́run kó bá a lẹ́ra ẹ̀mí yín. Ṣe rí i pé ẹ mojú ọ̀nà, ẹ kàn ń yàbàrá káàkiri ni? Ńgbà tẹ ẹ mọ̀ bẹ́ẹ̀ pé ẹ mọ̀ pé nǹkan dáadáa kan wà tó jẹ́ pé wọ́n ń fi àdó ṣe. Ẹ mọ̀ pé nǹkan dáadáa wà tí wọ́n ń fi àdó ṣe o, but ẹ sọ síta. Gbogbo ìgbà tán ń kígbe pé iṣẹ́ kí làdó tí wọ́n fi sáwọn lápò, iṣẹ́ kí ló ń ṣe, ẹ sọ síta. Gbogbo ìgbà tó lórí burúkú Saheed Shittu yìí tó fi ń sọ fún yín wípé olóyè kan nílọrin ó ń fàdó lu jìbìtì, ẹ jáde síta kẹ́ ẹ sọ̀rọ̀. Àbí ńgbà tí wọ́n ń sọ fún wọn tí Saheed Shittu tó fi gbé kinní wọn jáde tí wọ́n ń fún ní information lórí bàbá wa Mufuti, ǹjẹ́ ẹ jáde kẹ́ ẹ sọrú ọ̀rọ̀ báyìí? Ńgbà tẹ́ ẹ mọ̀ ìpàdé ń ṣe nǹkan tó dáa, kí ló dé tẹ́ ẹ sọ pé à irú nǹkan àdó yìí ò kẹ́ ẹ dẹ̀ fi hàn kó tó di pé ẹ máa sọ sí wọn lápò? Ẹ ń láti fi àdó yẹn, ẹ ń láti fi hàn àwọn èèyàn ká tó fi sí wọn lápò ni. Ẹ má bínú èsì ọ̀rọ̀ tá à ń fún yín yìí o, ẹ má bínú o, torí béèyàn bá fẹ́ fi irú nǹkan bẹ́ẹ̀, irú àdó yẹn síyàn lápò tẹ́nìkankan ò mọ̀, jàǹbá lèèyàn fẹ́ fi ṣe fún yàn. Torí pé kí ni wọ́n ń lò fọ́tà. Ó yẹ ẹgbọ́ ẹni tẹ́ ẹ sọ pé ńgbà náà ìgbé ádámọ̀, ìgbé ádámọ̀ náà ń ké. Wọ́n ní mọ́ṣáláṣí, wọ́n ní gbogbo ẹ̀, hallelujah. Kò sẹ́ni tí ò ní, kò sí ẹni tí ò ní, torí àwọn náà ti accuse àwọn èèyàn. Wọ́n ti accuse bàbá wa Àjàdí Muyideen Bello rí, wọ́n ti accuse so many Ipa wọn mọ ibi tí wọ́n ti ń ṣoògùn. Ṣé wọ́n wá bá wọn, wọ́n dì wọ́n mú ní time yẹn? Ṣé wọ́n dì wọ́n mú ní time yẹn? Ó yẹ ẹgbọ́n tí wọ́n sọ. Ṣé bẹ́yìn àfáàlẹ̀ ń bá wa sọ pé ẹni bá ṣẹ̀ wá o, ká dáríjì, tó bá tọrọ dáríjì, ká dáríjì. Ẹni tó bá ṣẹ̀yìn, tẹ́ ẹ bá sọ fún ipò ṣẹ̀yìn, tó bá tọrọ dáríjì, ẹ dáríjì. A gbọ́ nǹkan dáadáa lẹ́nu àwọn àfáà yìí. Wọ́n ní kéèyàn ó palẹ̀ ọ̀tá mọ́ dáadáa. Ọ̀tá àwọn gbọ́, ó yẹ kéèyàn ó palẹ̀ rẹ̀ mọ́ ni. Ó yẹ ẹ gbọ́ lẹ́nu wọn ó ní.
Èyí sì palẹ̀ mọ́ ọ̀tá mọ́ níwọ̀n, má ṣàánú ọ̀tá. Ó ti máa wí fún ọ ti pẹ́, má máa ṣàánú ọ̀tá mọ́. Ẹ má ṣàánú ọ̀tá mọ́, òye ṣàánú ọ̀tá o. Ẹ má palẹ̀ mọ́ ọ̀tá mọ́ níwọ̀n o. Kọ́ palẹ̀ mọ́ wọn ní ma kí lọ́mọ tó ń ṣe ní lẹ́yìn. Àwọn bàbá wa lè yí tí a bá fẹ́ onítọ̀tá rò wá ní wọ́n lọ́hùn. Gbogbo ẹni tó bá já sí pé yóò máa wà tí yóò máa bà nínú jẹ́ kalẹ̀ náà. Yóò máa kó bànújẹ́ báyìí wá yìí.
Ṣẹ́yìn náà gbọ́ báyìí nísìn? Ṣé ẹ gbọ́ báyìí nísìn? Dasmi, wọ́n ti ń múra kinní yẹn sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àní kò síbi tẹ́ ẹ máa gbé wa lọ lórí ọ̀rọ̀ yìí, torí Saheed Shittu ó tírìtì tó tiẹ̀ jẹ́ pé ẹni tí ò ṣe nǹkan kan, tí ò sọrú ọ̀rọ̀ yìí, Saheed Shittu fòrò ẹ̀mí ẹ̀ tá a mọ̀ pé wọ́n jọ ń ṣe ni. Níjọ́ tẹ́ ẹ bá lẹ́ fẹ́ gbé anybody tàbí irú èmi ní diaspora tàbí ní anywhere, wàláì tàláì, tí Saheed Shittu ò bá sí ń bẹ̀, kò sẹ́ni tó máa dá yín lò. Bàbá wa San, tẹ́ ẹ kọ́kọ́ sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀mọ oríṣiríṣi nǹkan tó ń fi àdó ṣe ní dáadáa. Ṣé yìí tán wá ṣe lórí èyí tó wá dariwo yìí, ṣé dáadáa ló já sí? Ṣé dáadáa ló já sí? Torí ẹ mọ̀rọ̀ sọ, ẹ wá fẹ́ máa fi ti bàbá wa Ibrahim Niass, ẹ fẹ́ máa fi bò ó, ẹ fẹ́ máa fi pa everybody lẹ́nu mọ́. Ẹ kú òun bẹ́ẹ̀, ẹ bọ́lẹ̀ ń bẹ́ẹ̀, torí pé kí ni àwa tí wọ́n ń ṣà lọ́jọ́ kìíní àná tá a ní wáàsí tán ń ṣe ní bàbá Ádámọ̀ ní nínú wáàsí tiwọn náà láti gbọ́ pé wọ́n ládà bàbá Ádámọ̀ ṣe àwọn ní ẹsẹ̀ mẹ́ta. Ṣé rí pé wọ́n ti palẹ̀ ọ̀tá mọ́ dáadáa kán tó dán wò? Ọlọ́run sì wá ní kí ìṣọ̀tá wọn, olóore wọn ni. Ẹ foríjì mí ọ̀rọ̀ tá à ń sọ yìí o, torí wọ́n ní kẹ́ ẹ parí nǹkan ni, kì í ṣerú yín ló yẹ kẹ́ ẹ dá sírú ọ̀rọ̀ yẹn, kì í ṣerú yín ló yẹ kẹ́ ẹ dá sírú ọ̀rọ̀ yẹn báyẹn. So torí bẹ́ẹ̀, ẹ máa rí àgbàlagbà tí ó máa fún yín lésì lórí ọ̀rọ̀ yìí, torí tẹ́ ẹ bá pa àwọn ọmọ kéékèèké lẹ́nu mọ́, torí àwọn ọmọ wa lẹ́yìn ìwọ ọ̀la, kí lẹ̀ ń kọ́ wa? Kí lẹ̀ ń kọ́ wa? Ẹlẹ́nìkan kọ àdíìsì, ẹni bá mutí yó, tẹ́ ẹ bá bá wí lẹ́ẹ̀kínní, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, kẹ́ ẹ pa ni. Kí ló dé tó fi jẹ́ pọ̀rọ̀ pípa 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 lẹ́yìn àfáà wa ń ṣe fún wa ní ìsìn? Kí lẹ fẹ́ káwọn ọmọ wa ó dé bá? Ṣáà lè jẹ́ kọ́ ọmọ wa kà kéwú níwájú yín mọ́? Kò lè ṣeé ṣe. Àwọn jàmáàlì súnà náà, wọn ò gbẹ́yìn nínú wáàsí pípa pípa, kọ́mọ má bọ̀wọ̀ fóbìí, kí gbogbo ẹ̀ wá da ayé rú pátápátá. À ń fojú àgbà fáwo yìí ni. Àmọ́ pẹ́ yín gan-an lẹ́ ń dà wá láàmú ládùrú ládùrú palẹ̀mọ́ tó yẹ tẹ́ ń palẹ̀mọ́, tẹ́ ẹ̀ mọ̀ pé bandit lọ́tà wa. Ẹ palẹ̀ bandit mọ́, ẹ palẹ̀ àwọn gẹ́rígọ́rùn mọ́, ara yín lẹ̀ wọ́n ń palẹ̀ wọn mọ́. Ẹ sọ wọ́n dọ̀tá, tẹ́ ẹ sì mú mi wọn, tẹ́ ẹ jẹun wọn, tẹ́ ẹ mu, tẹ́ ẹ sunlé wọn. Ọ̀rọ̀ yìí à ń fi kọ́gbọ́n ni o, kì í ṣàyọnusọ rárá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Kì í ṣe àyọnusọ. Àwọn ẹni tán dẹ̀ ń gbé bàbá Mudiu sínú kínní ọmọlanke káàkiri kán múra sí i. Kò sẹ́yìn Saheed Shittu, ọmọ olórí burúkú olòṣì, torí gbogbo tó ṣẹlẹ̀ yìí, Saheed Shittu ló kó wá. Gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Saheed Shittu ló bẹ̀rẹ̀ rẹ̀. Ọ̀tọ̀ lẹni tẹ́ ń mú ẹ, apá yín ò ká Saheed, apá yín ò ká Saheed.
Àfijọ́ tẹ́ ẹ bá mú Saheed kí ọ̀rọ̀ yìí ó tó rọ̀, kẹ́ ẹ tó yé máa sa àwọn èèyàn, torí gbogbo fídíò yẹn pátápátá àti jù síta, a sì ti jù sí gbogbo zone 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 ní gbogbo Nàìjíríà, kódò ti délé Haúsá. Ipe tó ń ṣẹlẹ̀ yìí, ẹ fẹ́ fi pé à mo tó bẹ́ẹ̀, mo jù bẹ́ẹ̀ lọ, mo mọ̀ èèyàn èèyàn ńlá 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 ńlá, and then wọn ò gbóúnjẹ sórí tébùrù wa, wọn ìyẹn ò gbóúnjẹ sórí tóbìrù wa rárá. Àwa ò ní tá a lè fi pè wọ́n sọ́dọ̀. Wọ́n tún ń wá àwa wá ni, wọ́n ń wá wa wá ni. Torí bẹ́ẹ̀, dákun, torí Ọlọ́run, ẹ máa ṣe wáàsí tó dáa fún wa. Àwọn Kìrìsìtẹ́nì ń pariwo, àwọn olóòṣà ń pariwo tiwọn náà, wọ́n dẹ̀ ń ṣàlàyé, à ń pa wọ́n lẹ́nu mọ́. Tẹ́ ẹ bá wá fẹ́ ṣe wáàsí, àárí wáàsí kẹ́ ẹ tiẹ̀ mọ́, kẹ́ ẹ kéwú, kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀, kẹ́ ẹ mọ́ káwọn ọmọ kódà kó tiẹ̀ jẹ́ bí bèbí. Rárá o, gbogbo wáàsí fídíò fídíò tán kó jáde, pa alágbájá, palẹ̀ ọ̀tá mọ́, ṣe báyìí, mẹ́lẹ̀ yìí kún ẹ wá láwọn ọmọdé oníyàwó. Ẹ̀yin lẹ kọ́ wọn náà, ẹ̀yin lẹ kọ́ wọn, torí gbogbo tẹ́ ẹ ti kà kalẹ̀. Ẹlòmíì ò délé, yóò lọ mọ, yóò pa bàbá rẹ̀. Ńbo ló ti rí? Ẹ mọ̀ gbọ́, àáfàá kan ló sọ lórí nẹ́ẹ̀tì. Níbo ló ti rí tó ṣe? Àáfàá kan ló sọ lórí nẹ́ẹ̀tì. Kí ló dé? Ẹ fi wá lọ́rùn lẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn nísinmi, ẹ jẹ́ wọn nísinmi. Àtẹ̀yìn àdàbí, ẹ jẹ́ kí gbogbo òlu ó nísinmi, torí pé kí ni ẹ̀ ń dà wá láàmú? Kì í ṣe mọ̀rìkàsí nìkan lẹ̀ ń dà láàmú, ẹ̀ ń da gbogbo òlu láàmú. Láǹkà mi yín, ìpalẹ̀mọ́ ọ̀tá yín, ẹ fi mú bandit, ẹ fi mú àwọn bandit tó ń pààyàn kiri. Olówó lẹ̀ fi ń lọ gbá lójú. Ntí ìṣe tí yẹn fi tipátipá láǹkà mi ẹ fi gbà á. Ntẹ́ ẹ bá rí ẹ ṣe fún mi o, mo ti pín ogún mi, kò lè ká anybody, wàláì. Torí eléyìí tá a bá kígbe eléyìí, òmíì tí ń bá ń bọ̀ yóò ju èyí tẹ́ ń ṣe fún wa yìí lọ. Torí bẹ́ẹ̀, dákun, torí Ọlọ́run, ẹ ṣe wáàsí tó tọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́ Saheed Shittu tó sì dá lẹ̀lẹ̀ tó ń bá yín perí tẹ̀ wọ́n sọ pé ńgbà náà ẹ tí wọ́n bá mú yín òfin ẹ kìnnì kan kìnnì kan, irọ́, wàláì tàláì. Tẹ́ tófin yín ò bá mú Saheed, kò lè rí anybody mú láti mọ́lé. Òfin yín tí ò bá mú Saheed, kò lè rí anybody. Ẹ lè pa àwọn ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tán bẹ̀rù yín, ẹ lè pa wọ́n lẹ́nu mọ́ o. Kì í ṣerú àwa yìí tá a ti mọ right wa. Torí àwọn ọmọ tó ń bọ̀, torí àwọn ọmọ tó ń bọ̀, ẹ lè mọ dà wá láàmú kẹ́ ẹ máa tún àwọn ọmọ yín ṣe náà. Kí ló dé? Bó la fẹ́ yà sí? A ní tí nǹkan bá ń lé wa bọ̀, ká sá sọ́dọ̀ ẹ̀yin àáfàá. Ṣé tá a bá wá fẹjọ́ lágbájá ìsún yìí náà, ẹ ní ká lọ pa ni? Ẹ ní pè wájọ kẹ́ ẹ bá wa ṣe, kẹ́ ẹ bá wa tún ṣe, kẹ́ ẹ palẹ̀ ọ̀tá mọ́. Ìpalẹ̀ ọ̀tá tẹ̀ ń pamọ́ yẹn, ẹ pamọ́ síta. Ẹ bá wa pa àwọn bandits mọ́ kúò nílùú gẹ́rígọ́rùn. Ẹ bá wa fi láǹkà mí gbogbo àyà tẹ́ ẹ bá mọ̀, ẹ fi bá wa palẹ̀ wọn mọ́. Kì í ṣe ibi tẹ́ ẹ ti mú mi, tẹ́ ẹ ti jẹ, tẹ́ ẹ ti mú, tó wá jẹ́ pé gbogbo ẹ̀san yẹn lórí ọmọ, lórí ará, lórí aráàlú. Kí ló dé? Saheed Shittu, olórí burúkú, olòṣì, olòṣì, olórí ibú. Àwọn ẹni tó yẹ kó yọ pọ́npọ́n tì dáadáa ní onítọ́mtọ́mù lórí olórí burúkú ọwọ́ ẹ. Tọ́mtọ́mù yẹn sì ló mọ̀ ńlá títí kí n tó fi Ọlọ́run lẹ̀, kí n tó fi Ọlọ́run lẹ̀. Kódà bí mo bá ṣe ṣóò mi, màá tún forúkọ ẹ sí, màá tún gbé ẹ síbẹ̀, torí ìwọ ló máa wádìí èèyàn kiri, ìwọ ló máa gbìjà àwọn fèrúgboyè, àwọn ìmáàmù tí ò tó ìmáàmù tí wọ́n ń fèrú gboyè káàkiri. Ìwọ ló ń gbìjà wọn, ìwọ iná sì ló mọ̀ jẹgba. Ìwọ máa wòwò. Sàlámù àlékún.
Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ káàbọ̀ sí orí ètò Lady K lẹ́ẹ̀kan sí, the baby of Odùduwà Nation. Ẹ níbi tí mo ti ṣe kíni, tí mo ti ń ta gbogbo lówó, gbogbo lówó store. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń patronize mi. Ojú òní tìyìn, ọpẹ́ mi níwájú olóore àdá àdá tán ni, àdá títí ayérayé ni.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé gan, ẹ kú àdúró tì, ẹ kú ìfẹ́, ojú òní tìyìn. Yes, ẹ̀yin mummy mi tẹ́ ẹ ti patronize àtẹ̀yin daddy mi, mo máa ń sọ fún yín pé tẹ́ bá dọ́dọ̀ Lady K, kò sí nǹkan tẹ́ ń wá lọ ṣòkòtò tí kò sí lápò ṣòkòtò yín ní Lady K African Store. Gbogbo lówó ní Lady K African Store. Tó bá jẹ́ ti cream tẹ́ fẹ́ fi maintain skin yín, kí skin yín kó máa glow, kó jáde síta ni, ó wà available. Bó jẹ́ ṣẹ̀wẹ̀ náà ni, ó wà available. Tó bá jẹ́ títa aṣọ náà ni, ó wà available. Kò sí nǹkan náà tẹ́ need tẹ́ ní get lọ́dọ̀ Lady K African Store, títí dórí àwọn oúnjẹ ilẹ̀ wa, irú ni, ẹ̀gúsí ni, gbogbo lówó òun ní Lady K African Store. Mo wà ní 76 Wentworth Street, Hamilton downtown. 76 Wentworth Street, South South lọ́dọ̀ mi ni mo wà. Ẹ máa bọ̀, ẹ wá patronize mi. Kò sí nǹkan náà títí dórí àwọn provisions lóríṣiríṣi, gbogbo ẹ̀ wà ń bíbà. Jewelry is available, àwọn wig ó wà available àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan spiritual items ní, àdúrà ló ń gba agbára kọ́. Ṣẹ́rí ogun ayan tó ń bẹ́ lòmíì fínra ní underground tẹ́lòmíì gan mọ̀, àbáwọn tó ti program sínú ayé ẹlòmíì, ó ju ogun gbùgbùgbùgbùgbù wọ́n yìnbọn lọ. Àwọn ogun silent peaceful ló wà nínú ayé ẹlòmíì tẹ́lòmíì ò tẹ̀lé kó kàn sí wípé oògùn ní àkàn máa wò pé ó kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni jàre, àní mi kàn tẹ̀ déédéé rí pé kinní kan ṣẹlẹ̀, kò ní mọ̀ wípé rẹ́rẹ́ ló ń nọ́mbà ló ba òun kọ́ lọ́. Má jẹ́ kí nọ́mbà burú kó ba èmi àti yín, kó má bá àwọn ọmọ wa. Sọ èyí tẹ́ bá nídìí àwọn nǹkan àdúrà lọ́lọ́kan òjọ̀kan, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ wípé àwọn lọ́fíńdà náà lẹ bá fẹ́, ó wà ní Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ pé oyin gidi lẹ bá nídìí tiyín, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Bó sì já tare ní obì, orógbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ojú òní tiwa mi ní wáyé tì. Ẹ ṣé gan, ẹ kú ìfẹ́. Ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́ follow, kẹ́ dẹ̀ tan notification bell yín. Bákan náà, ẹ má dẹ̀ gbàgbé láti fún mi ní super sticker. Mi ò ní wá yín tì. Bó dẹ̀ jẹ́ àwọn lace náà lẹ bá fẹ́, gbogbo ẹ̀ wà ń bí báyìí. Jewelry, everything ó wà ní Lady K African Store. Àwọn fáfáìn cap báyìí ó wà ní Lady K African Store. Àwọn aṣọ tí wọn ò tí rán náà ó wà ní Lady K African Store. Gbogbo lówó ní Lady K African Store. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ bá mi fọwọ́ gbòòrò ayé, ojú òní tìyìn, mi ní wá yín tì. Ẹ ṣeun, ó dàbọ̀.